Ẹ sọ èdèdè lé o, ẹ má bínú sí mi o. Ọlọ́run ló mú wa bọ̀. Ènìyàn sọ pé a pẹ́, Ọlọ́run lòun ò pẹ́ rí, olóore àjẹpẹ́. Ó lè slow, ẹ má bínú sẹ́ni. Òkè ìrè jẹ́ kárí tọ̀hún ṣáà busy rẹpẹtẹ, ẹ má bínú. Iṣẹ́ ajẹ́rè sọmọnù bí ó pọ̀, àwa náà à ń sì ń bọ̀ wá ráyè dáadáa. Ẹ má bínú sẹ́ni. Ṣáà fún mi ìrí mi ò jáde wèmí lẹ́nu pẹ́ rárá rárá, torí àmì lọ bí kan, àmì lọ bí kan mí ní pẹ́ rárá. Ẹ̀rí fọ ibi àmì lọ kára débẹ̀ máa end ṣáàtì ṣáà mi jáde. Ẹ sọ èdèdè lé o, ṣí mo kí dédé lé o, dédé ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi, mo kí dédé lé pátápátá láyé ẹni kẹ̀kẹ́ sílẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ káàmù wá néèní ó ga. Ẹ̀wẹ́ náà mo fọ bó ṣe mí lọ dédé rán ìbá mi lọ ra bá lè dá sí ra má dá sí rè bá ra bá lè dá sí òun ra má dá sí. Awuyere mi lọ fọ Alhaji Oríyọmí àti Pastor Gabriel fọ ṣe ráwọn ènìyàn wọ́n like kan máa wá tàmọ́ àtàmọ́. Wọ́n bá ti ráwọn ènìyàn rẹ̀ mi ṣe dáadáa, wọ́n á dẹ̀ mú fẹ́ mórí àwọn méjèèjì, wọ́n á fẹ́ là mọ́ra wọn pọ̀. Ojú sọmọ tẹ́yẹ fò náà ìfarakanra rí Alhaji Oríyọmí ròyìn Alhaji Oríyọmí mi ṣe èyí ṣe débì kankan ṣó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Rí Pásítọ̀ Gabriel mi ṣe èyí ṣe débì kankan ṣó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run á dẹ̀ máa fún dédé wọn ṣe débi wọ́n fẹ́ máa forí wọn gbára wọn kífẹ́ bá yẹn wà. Àwọn méjèèjì rán níbẹ̀rù Ọlọ́run, so wọ́n ti mọ̀ fọ́ tí wọ́n fẹ́ forí àwọn gbára wọn, àwọn dẹ̀ nídìí rẹ̀. Pàpà Oríyọmí òun náà níbẹ̀rù Ọlọ́run, Pásítọ̀ Gabriel òun náà níbẹ̀rù èèyàn Ọlọ́run, pásítọ̀ èèyàn Ọlọ́run lòun ló níbẹ̀rù. So dédé ètekéte wọn ẹ lè wọ̀ọ̀kì nítorí fọ Bíbélì gan sọ ìwádìí ohun gbogbo dájú kó sì dire ìjẹ́ òtítọ́ mú. Ẹ ṣe àhesọ, ẹ ṣe ṣímòrò fọ assumption assumption, nítorí fọ wọ́n fẹ́ dojú iṣẹ́ ìránṣẹ́. Wọ́n ti mọ̀ fọ́ káwọn bá wá ìran kan rè má distract ìyẹn rán màmá. No, everybody dédé, everybody rè ti já sí for ọ̀rọ̀ rírun, ọ̀rọ̀ jágbájágbá, ọ̀rọ̀ játijàti ẹsẹ̀ ní ìfọ́lù fún. Kàbárò wọn máa gbé wá sórí social media, wọ́n gbọ́dọ̀ pẹ̀lú orí pípé ni. Ẹni ẹ bá gbé wá pẹ̀lú orí pípé sẹ́ni pay attention, á dẹ̀ ráyè rádaràda kí bá yẹn wà. Àwọn ẹni ẹlẹ́rìn rẹ̀ tí mi ṣiṣẹ́ wọn bọ̀ náà ti ṣe wọn bá fọ́ máàlù yẹn tí mi popular lẹ́nujọ́ mẹ́ta wèé fọ a iṣẹ́ rò mí ṣe o. Wọ́n dẹ̀ tí mi gbé káre fún un fọ àwọn ènìyàn dẹ̀ tí mi notice rẹ̀ kíá. Wọ́n ti fẹ́ forí àgbò méjì, wọ́n ti fẹ́ fi gbára wọn. Èyẹ kò rí wá, èyẹ kò rí wá. Ẹ jẹ́ ká lọ yíwà padà, àwọn ọmọ Yorùbá especially. Káàbá rí ọmọ Yorùbá ẹgbẹ́ ni rèmi ṣe dáadáa, rèmi ṣe rere, ẹ jẹ́ ká fọwọ́ gbé lárugẹ. Ẹ sì irun èfi mi ṣe ènìyàn alá alá ìrera mi sọ̀wé, ó kọ́wọ́ Ọlọ́run, ó kọ́wọ́ Ọlọ́run ṣàbàgọ́. Ẹ lè pẹ̀ tán, olúkálukú rò máa kàn, olúkálukú lè rè lásìkò tirẹ̀. Ó lè máa wò fọ omi pẹ́ ẹ pẹ́ níwájú Ọlọ́run. Mílíọ̀nù 100 ọdún ṣòun dàbí ọjọ́ kan níwájú Ọlọ́run. Ẹ jẹ́ ká má gbà fúnra wa. Ẹ sì bí ènìyàn mi lọ́rẹ́ èrò kọ, ẹ jẹ́ á má gbà fúnra ẹni, ẹ jẹ́ á má gbà fúnra ẹni. Káàrẹ́ àwọn tiwa rèmi ṣe dáadáa, ká fọwọ́ gbé wọn sókè. Kódà kó má lè jẹ́ Yorùbá, Ìkan náà dédé wa wájú Ọlọ́run, èsì segregation àwọn ènìyàn rà máa mi rí wa. Káàdóde ọ̀run èsì segregation, ìkan náà dédé ẹni. Ọmọ bàbá kan náà dédé ẹni. Ẹ jẹ́ ká má gbà fúnra wa. Ẹni ìbá mi ṣe dáadáa ká gbóríyìn fún. Wọ́n yiniyini kẹ́mi ẹ̀ kó lè ṣe mìíràn ẹni. Ẹ ṣe fọkàn ká máa put wọn off, ká máa put wọn down, ká máa forí wọn gbára wọn. Ẹ dà. Ọlọ́run gan fẹ́, Ọlọ́run fẹ́ wà. Léṣà ìmọ̀ bàbá Oríyọmí, léṣà ìmọ̀ Aláàjì Oríyọmí. Ṣé ẹni máa fohùn mọ́ Aláàjì Oríyọmí, ṣé inú ho lẹ́rìn ẹ̀mí gbé ni? Kọ́ lẹ́mi gbé inú ho lẹ̀ wá gbọ́. Ká mi sọ. So èdè orílẹ̀ ni wọ́n rán dúró sí láti jọ́rẹ̀ rántí mi ṣiṣẹ́ wọn. Ṣóun dúró sórí ilé ni rẹ̀ so kí wá ní. Bàbá Pastor Gabriel as well, orílẹ̀ ní mánu yẹn rí mánu yẹn wà. Ìran Ọlọ́run fọkó máa ṣe ṣóun concentrate full attention. Kò mi ṣe kódà yìí ṣe ó ń ṣe kárakára rẹ̀ jẹ́ fọ́ ẹ̀. Ó mi ṣe kárakára dédé ara rẹ̀ òfin mi ṣe. Ẹ́ dédé wọn bá fọkọ ṣe dédé náà owó náà èrò òfin mi jíṣẹ́ á ṣe bó ṣe yẹ kó ṣe adẹ́mi rí ẹ ṣe fọ ẹ̀wọ̀n ẹ̀dẹ̀ǹsẹ̀ ṣáàrí dégédégbé 4 years omi ṣe so kí lè kí dẹ̀ ṣe ẹ jẹ́ kán ṣiṣẹ́ wọn. Iṣẹ́ Ọlọ́run gbé ẹran olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Iṣẹ́ ìránṣẹ́ olúkálùkù ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ẹ̀yàn ṣiṣẹ́ wọn. Ẹ necessary kéèyàn máa wà ní dìbàjẹ́ kẹ́ lè tún un ṣe sí kó rọra dúró stand by má wulẹ̀ tún bàjẹ́. Àwọn ẹni ẹlẹ́ni rán sí rọra mi àwọn dídá wọn ènìyàn rán mìíràn náwọ́ wọ́n ní the focus, wọ́n fẹ́ distraction. Distraction yẹn rán fẹ́ gbé wá kó má bàa lè ran àwọn ọ̀ràn mìíràn lọ́wọ́. Èdè lè wọ́ọ̀kì nítorí fọ àwọn méjèèjì ìmísí Ọlọ́run wà pẹ̀lú wọn, so wọ́n máa ń mọ̀ fọ ṣé wọ́n fẹ́ fáwọn ní distraction so that àwọn ọ̀ràn mìíràn lọ́wọ́ wọ́n ní lè ràn wọ́n lọ́wọ́. Ìyẹn lè wọ́ọ̀kì nítorí àwọn méjèèjì wà nínú ẹ̀mí. Distraction ẹ̀mí wọ́ọ̀kì lọ́dọ̀ ẹni ìbá wà nínú ẹ̀mí torí wàá ti rí fọ́ distraction rí ìwé wà. Débi ràn yẹn wọ́n máa ti sá fọ́ gbọ́ kúkì òjò wọn máa ti sáré bọ́ta fọ ẹ̀ wọ́n fọ́ kí no àwọn rẹ̀ àwọn méjèèjì ẹ sọ̀rọ̀ di distraction kankan lè wọ́ọ̀kì fún wọn. Ọlọ́run ó ní mò mi gbénú wọn ẹ̀wọ̀n náà mi gbénú mi bẹ́ẹ̀ rọ̀ bẹ́ẹ̀ lọ bẹ́ẹ̀ rọ̀rọ̀ àwọn méjèèjì ṣe rí. Ọlọ́run mi gbénú wọn, distraction kankan lè wọ́ọ̀kì. Káwọn méjèèjì bá ní issue wọn máa ń mọ̀ láàrin ara wọn fún àwọn níṣù, wọ́n dẹ̀ fún àwọn níṣù, wọ́n jà, wọ́n lè kọ́ mu wé mírò fọ wọn tí kò ríra wọn physically rí. Ẹ̀yin fúnra ara yín wá fa brigade ẹ̀ wá gbé jáde láti fún wọn ní distraction is not fair. Ẹ fi wọn sílẹ̀, ẹ jẹ́ kó máa ṣiṣẹ́ Ọlọ́run rán wọn torí dédé àwọn rán mi jẹ́ṣẹ́ yẹn fún àwọn rèé ti right ara wọn off rán lẹ mọ̀ fún àwọn dẹ̀ lè padà dìde. Dédé àwọn rèé ìṣubú Ọlọ́run fọkàn náà gbé dìde, ẹ jẹ́ kó gbé wọn dìde. Iṣẹ́ ìránṣẹ́ àwọn méjèèjì ó yàtọ̀ síra wọn, ó yàtọ̀ pátápátá. Iṣẹ́ àánú rà àwọn méjèèjì mi ṣe ṣùgbọ́n ó yàtọ̀ síra wọn. Ó lè similar, ó lè ní similarity díẹ̀díẹ̀ o, ṣùgbọ́n iṣẹ́ wọn yàtọ̀, iṣẹ́ ìránṣẹ́ wọn yàtọ̀. Ẹ jẹ́ kán fi ara balẹ̀ wọn ṣiṣẹ́ wọn. Ẹ má fún wọn ní distraction, ẹ má fún wọn ní distraction. Wọ́n nídìí rẹ̀ rárá torí dédé àwa sọ̀rọ̀sọ̀rọ̀ ra máa jáde pọ̀ dáadáa. Tẹ́ ẹ bá continue á nígbà yẹn rí wẹ́ rárá. Ẹ mọ dédé ẹ gbé distraction yín gbà bomi rẹ̀. Ẹ fà àwọn ẹni ẹlẹ́ni sílẹ̀ kán lè rojú ráyè ràn dédé àwọn rè wà nínú ìgbèkùn kán lè ráyè tú wọn sílẹ̀. Ẹ fi wọn sílẹ̀. Iṣẹ́ ìránṣẹ́ rán mi ṣe kí lè kí bá yẹyẹ wá.
Ẹ jẹ́ ọ́n ṣiṣẹ́ wọn. Ẹ jẹ́ kálájí Oríyọ̀mí Hamzat ṣiṣẹ́ tọ́lọ́run rán. Ẹ jẹ́ kí Pásítọ̀ Gabriel Àgbàlá Ìtura kó ṣiṣẹ́ Ọlọ́run rán. Kán gbé péjì rẹ̀ wálẹ̀, àwọn rẹ̀ gbé wálẹ̀ náà rè máa gbé sókè torí iṣẹ́ dára mi ṣe. Facebook rẹ rí yẹn, Facebook náà àánú lójú. Facebook ẹ ready for kí ẹni wà lókè kò jábọ́. Facebook ìtí ẹ̀rọ bá wà, wọ́n á ti jẹ́ kó mọ̀ fọrun báyìí rohùn ṣe, run báyìí rohùn ṣe. Ẹ̀dẹ̀ ní pẹ́ wọ́n á tún wọ́n á ṣe dáadáa pẹ̀lú rẹ̀. Facebook wọ́n wicked, everybody rè mọ̀ yẹn. Wọn ìbámu kí Facebook kó jáyàn pátápátá, onítọ̀hún ṣàṣejù. Facebook rè àwọn rè wọ́n really ní soft mind gan. Eh? Soft minded app ni. Èmi dédé jáníyàn dànù. So ń rán kan sórí mo mọ́ rí yẹn. Facebook wọ́n fẹ́ kólúkálukú kó exploit rẹpẹtẹ lórí cyberspace olúkálukú. Wọ́n look forward for kẹ́ni kọ̀ọ̀kan jábọ́. Wọ́n mi Facebook rí wa. So wọ́n bá ti kó kébà ti tójú òfin wọn mọ́lẹ̀. Àṣì kọ̀kọ̀ wọn kọ́ bá ti ẹ̀ ṣe anything pẹ̀lú wọn, máa jẹ́ kó mọ̀ fún ìfà rè. Kó bá dẹ̀ ṣì náà túnṣe, wọn á bẹ́ẹ̀ tún ṣe. Wọ́n ní kúkú já ẹ̀ tán pátápátá. Wọ́n kàn lè fi sẹ̀ ẹ́ wò, kàn fi mì ẹ́, ó tán. So that o ní ṣe onítọ̀hún ní ṣe rúrẹ́ mọ́, ó tán. That is Facebook for you. Facebook ṣì náà nù. Ṣé wẹ́ráyè wọlé ni? Grace Kejì wẹ́ráyè wọlé. Anyway, so nínú ìpẹ́ rárá. Mo ti àdìrẹ o.
Ẹ kúrọ̀lẹ́ o.
Ṣé o wà òkè?
Bẹ́ẹ̀ ni.
Ó jàre.
Àlàáfíà ẹ wà.
Mo wà o. Mo wà. Tí mo sọ fọ́ mo sọ̀rọ̀ ẹ̀kọ́ aago 5 mo mi jáde, mo lẹ̀ tún pẹ́ kí n bra bọ́tà. So
Bẹ́ẹ̀ ni.
So mo sọ̀rọ̀ ẹ̀kọ́ mo mi jáde. So á ní ìpẹ́ rárá.
Bẹ́ẹ̀ ni.
Á ní ìpẹ́. Rúrò bọ́ lẹ́nu mi rí mi sọ fọ àwọn ènìyàn wọ́n máa ń fẹ́ máa fọ̀tẹ̀ barun rè dà jẹ́. Dédé rúré dà rè bójúmu. Dédé náà káàbá rí àfẹnubàfọ̀ èdà ẹ̀sàgbéjẹmọ́wọ́ rún èdà ni.
Bẹ́ẹ̀ni.
Alájí Oríyọ̀mí àti Pásítọ̀ Gabriel, àwọn méjèèjì olúkálùkù wọn orílẹ̀ ni wọ́n rán wà. Iṣẹ́ ìránṣẹ́ Ọlọ́run rán wọn rán mi ṣe. Àwọn méjèèjì rè nẹ kọ́ọ̀lù lórí látọ̀dọ̀ Ọlọ́run. Wọ́n dẹ̀ mi jẹ́ṣẹ́ wọn, wọ́n mi ṣiṣẹ́ wọn takuntakun. Kọ́ bá fọ́ wọn fẹ́ forí wọn gbára wọn, ẹ lè wọ́ọ̀kì.
Ẹ lè wọ̀.
Ẹ lè wọ́ọ̀kì tó dáwọn méjì wọn ná ọgbọ́n wọn ní wisdom. Wọ́n mọ̀ fọ́run èkó online rẹ̀ yẹn fọ. Ọba ti rẹ́ ní èrò rẹ̀ dábẹ́ fọ omi ṣe dáadáa, ayé tí mi mọ̀, ayé tí mi gbà fún. Wọ́n wá lọ wá rè rọra wà náyé tiẹ̀ rẹ̀. Wọ́n wá kó mórí wọn, wá fẹ́ fi gbára wọn pọ̀.
Àwọn bẹ́ẹ̀ ni.
Wọ́n fẹ́ ṣeré yẹn. Kí kan Alájí Oríyọ̀mí láti máa jẹ lọ́ọ̀sì Pásítọ̀ Gabriel, ẹ possible. Iṣẹ́ ìránṣẹ́ Alájí Oríyọ̀mí rè wà náwó rẹ̀, ẹ lè ṣe débì kankan. Ṣó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀? Iṣẹ́ ìránṣẹ́ Pásítọ̀ Gabriel rè wà náwó Pásítọ̀ Gabriel ṣó ń ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ rẹpẹtẹ.
Bẹ́ẹ̀ni.
So wọ́n lè win ní láti distract. Ṣé wọ́n fẹ́ distract wọn? Wọ́n fẹ́ distract wọn.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Distraction.
Àwọn ènìyàn Àwọn ènìyàn láìpẹ́ rè dáa.
Èdè lè work.
Àwọn ènìyàn wọ́n mi rírò ẹ̀dá. Wọ́n bá ti rírò ẹ̀dá wáyé. Àti bọ̀jẹ́ ọmọ máa wá. Wọ́n mi rírò ẹ̀dá.
Kí page wọn lẹ ní problem, wọn lè fẹ́ mọ ohun èdè rí page wọn fi ní problem. Wọ́n ti yá conclude for Alhaji Oríyọmí ní o. No.
Bẹ́ẹ̀ni.
Sọ Gabriel ẹ dárúkọ anybody.
Gba ẹni kọkọ wì ṣó mi ṣe rọ Ọlọ́run rán.
Àwọn méjèèjì rore níṣẹ́ ìránṣẹ́ náà wọ́n lè, in fact wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ọlọ́run á sì máa gbà fún wọn, á máa fún wọn ṣe. Wọ́n ìṣèdè bí kankan bí Ọlọ́run rán wọn dé, ṣọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Torí ìfọ̀ àwọn ọ̀rẹ́ ìṣubú náà máa fà dìde, wọ́n sì pọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dẹ̀ ti ṣiṣẹ́ takuntakun. So therefore, àwọn rẹ̀ ṣẹ̀ṣẹ̀ wá gbé àwọn oní ugly face rẹ̀ wá gbọ́glí, wọ́n fẹ́ gbọ́glí face wọ́n bẹ̀ láti wá fẹ́ máa distract wọn. Ẹ lè work.
Kò lè work, kò lè work. Àwọn olóyìnbó ní kò lè work.
Kò lè work.
Àwọn elékòó.
Kò lè work because ẹni Ọlọ́run bá ti fún ní wisdom, ẹni Ọlọ́run bá mi lò ó pẹ̀lú wisdom ni. Ọlọ́run ní ìlú ẹ̀ náà, ẹni ìlú ẹ̀ náà fún ẹni wisdom. Ọgbọ́n ìmọ̀ràn òye ro máa fi ṣe, ṣé o máa gbélé ẹ lọ́wọ́, ṣé o máa dàbí piece of cake. Kó o bá ti rí náà kọ̀ọ̀ràn, kó o ìfèsì, kó o kọ́kàn rẹ̀ ti dọ́gba pẹ̀lú Ọlọ́run, Ọlọ́run fúnra rẹ̀ máa fún ẹ lóyún wisdom for irun wáìwáì distraction ni o. Ẹsẹ̀kẹsẹ̀ wá ti ní answer fún. That is God for you.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
So ìyẹn jẹ́ gẹ́gẹ́ bí.
Wọ́n fẹ́ fi orí àwọn méjèèjì, wọ́n fẹ́ fi gbára. Àwọn kẹrẹ gbọ́dọ̀ fún wọn láàyè.
Láyé.
Kán bá ti
ilẹ̀ wisdom kankan. Wọ́n náwó àwọn méjèèjì gan, wọ́n ìṣe débì kankan. Débi wọn bá wa distraction láàyè.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ojú sọmọ ó tẹ́yẹ fò ráwọn méjèèjì náà ìfarakanra. Even lórí social media wé ojú sọmọ tẹ́yẹ fò náà ìfarakanra. Àwọn ènìyàn rẹ̀ mi kanjú àbí kan àbí wọ́n ìjà ìlara ètò bọ̀rọ̀ àbí kan máa lára.
Bẹ́ẹ̀ni.
So
Alára wọ́n bá ti rẹ́ni rọ Ọlọ́run tí ń gbà wọ́n wáyé àfi kán wá bọ́n ṣe máa jábọ́, wọ́n máa wá bọ́n ṣe máa jábọ́. Ẹni yẹn kẹ́mi ṣoore wọn, wọ́n rédé wọn mi ṣoore wọn. Ó tẹ̀lé gbọ́dọ̀ rí wọn kọ́ má mọ̀ fọ yẹ sọ́wọ́n fi gan wọn nídìí rò lọ́wọ́. So kóníkálukú fagbẹjẹ bọ́wọ́.
Exactly.
Àwọn ẹ̀mọ́
Ejù wà lọ.
Bẹ́ẹ̀ni.
Ejù wà. So yẹn rà mú wá lẹ́nìí torí fún àmì jáde àmì lọ́ọ̀bì kan. Á ní pẹ́. Mo dẹ̀ ṣì mi lọ sórí orí Esther blog. Mo ṣí mi lọ yẹn. Mo ṣí mi lọ yẹn. So ṣí mi fọ káyà sáré ṣe Ìjẹ̀bú Connection. Kó kí wọ́n lè ráyè lọ ṣe tirẹ̀ because ẹni weekend ò lè busy kòkó ṣó ti yẹ. So káyà jọ parí eléyìí náà. So èmi á dẹ̀ máa ṣe Esther blog fúnra mi. So
máa pàdé mẹ́ Esther blog.
Eburu eburu o ṣe ìdẹ́mi kò burú. So èyí tí wá iná lọ lórí ètò ìwé lónìí, a ní sọ ọ̀rọ̀ púpọ̀. Ọ̀rọ̀ wà bọ̀dé sáyè. Wọ́n káyè méjèèjì tẹ́ gbọ́dọ̀ pé. So ẹnì jùbà ẹ̀yẹn bá mi yé mi, ẹ̀wẹ́ gbọ́ mi, ẹ̀wẹ́ ìbílẹ̀ mi, mo kí dédé lé pátápátá, wọ́n ṣe, mo dúpẹ́ o, wọ́n ṣe wọn o. Ìjẹ̀bú and Rẹ́mọ Connection TV rè mí kí wọ́n o, wọ́n ṣe púpọ̀ o, àdúpẹ́ náwó dédé wọ́n o, wọ́n ṣe wọn o. Ẹ jẹ́ mi wò bóyá a lè play music tara yìí lọ. Torí fọ ẹ jẹ́ mi wò káyè music bá sáré yọ, bá sáré play ẹ̀, ṣì nǹkan máa forward rẹ̀ síwájú. Ẹni.
Ètò Ẹgbẹ́ Mi Lóye lẹ́tọ̀, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, ètò tó ń kọ́ni lóye, látòrí Ìjẹ̀bú and Ló tún kọ́ni lóye.
Rẹ́mọ Connection TV.
Ètò àgbọ́sọgbánú, ètò akọ́nilóye. Látọwọ́ Ayaba Ẹlẹ́dùmarè mi. Látọwọ́ Ayaba Ẹlẹ́dùmarè mi.
Wà nínú tunnel ni o. Ṣáà wà nínú tunnel, má bínú. A wà nínú tunnel, ṣáà wà nínú tunnel. A ti jáde kúrò ní tunnel. Yes o. Àwa rọ máa fìdí pọ̀ tẹ̀ mọ́lẹ̀ àwọn ọmọ wéríwérí. Ẹ ṣe. Màmá wa ká lọ. Bẹ́ẹ̀ ni o. At least èjè mi rè drive so mo lè máa jó kí má ṣe rìn. Ẹ burú o, ẹ sọ ẹ, mo kí dédé ilé o. Mo kí dédé ilé pátápátá, wọ́n ń ṣe, mo dúpẹ́ níjúwa ìlọ́nu orí ètò wé, wọ́n ń ṣe òun, ẹ̀wọ̀n bá mi yé mi, ẹ̀wọ̀n ẹ̀gbọ́n mi, ẹ̀wọ̀n ìbílẹ̀ mi, ẹ sọ ẹ, anẹ́pàdé ayọ̀ o, á ní fúnra wa ṣàwọ̀ àti ṣáà má nẹ́pàdé ayọ̀. Ẹ sọ ẹ, ẹ sọ ẹ, ẹ sọ ẹ dédé ilé, ó dìgbà.